Ìta gbangba iléeṣẹ́ Lókìkí FM rédíò tiwantiwa tó kalẹ̀ sí àdúgbò Àyètẹ́jú nílùú Ìpòbẹ̀ Sọ́lọ̀ ló gba òbítíbitì èrò mùsùlùmí láti ìpínlẹ̀ Plateau káàkiri tó ìdélùú Kútọ̀nù Àjàṣẹ́ tí wọ́n wà níkàlẹ̀ láti wá gbọ́ wá sí èyí tí ó fún wọn láǹfààní láti mọ rírì ohun tí ó wà nínú Islam. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ Lókìkí FM ṣe máa ń ṣe pẹ̀lú ikọ̀ tó ń darí ètò nípa àwẹ̀ Ramadan iléeṣẹ́ Lókìkí FM lábẹ́ àkóso olóyè Alhaji Sojinu Abdulrafin Oníkẹ́dé àti ọ̀gá àgbà iléeṣẹ́ náà wọ́n ṣe gbé kalẹ̀. Ǹjẹ́ alákọ̀ọ́kọ́ irú ẹ̀ tí ó ṣẹlẹ̀ nínú àwẹ̀ ọdún 2023 ló ti mú kí gbogbo ará ìlú lọ́lọ́kọ̀jọ̀kan kí wọ́n jáde lọ́pọ̀ yanturu láti wá kópa níbi wáàsí. Lásìkò tó ń wọlé bọ̀, Alhaj Muftau Tijani tí gbogbo èèyàn mọ̀ sí Alfa Ṣèyí ló bá àwọn ará ìlú sọ̀rọ̀ níbi tí ó ti ń kí wọn káàbọ̀. Bákan náà ló ṣe lálàyé lórí gbogbo àwọn ìrìnkèrindò rẹ̀ kí ó tó di pé ó wá di ẹni tí ó ń jayé kéwú lónìí. Àwọn àfáà tó ṣùgbà rẹ̀ wọn ò lóǹkà, ìmáàmù láti ìlú Ìṣẹ̀dẹ́ àti àgbà àfáà kan láti orílẹ̀-èdè ilẹ̀ Arab tó ṣẹ̀ṣẹ̀ kalẹ̀. Lásìkò tó ń ṣíjú wáàsí ọ̀hún bẹ̀rẹ̀, òun ló ti fi àǹfààní sílẹ̀ láti sọ nípa ọ̀rọ̀ ìdílé eléyìí tí ó jẹ́ kí gbogbo ará ìlú mọ̀ nípa ohun tó yẹ kí ọkọ àti ìyàwó kí wọ́n máa ṣe fúnra wọn kí ìgbé ayé wọn kó lè bá tún tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló gbẹnu àfa oníwàásí yìí léyìí tí ó ṣe àlàyé lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan nípa ojúnà èyí tó yẹ kí ará ìlú mọ̀ nípa ohun tí ó jẹmọ́ ti ètò ìgbé ayé lọ́kọláya. Ó sọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí àwọn ọkùnrin tí à ń ṣe fún obìnrin tó jẹ́ pé kò lè jẹ́ kí àlàáfíà kó wà nínú ìdílé ọ̀hún. Bákan náà ló sọ nípa tí àwọn obìnrin náà pẹ̀lú tí wọ́n ń wù níwà tó jẹ́ pé àwọn ọmọ wọn ní ó padà wá kérésàn ẹ̀ ní ọjọ́ iwájú. Ó mú àpèjúwe wa lórí gbogbo àwọn tí wọ́n ti dàgbà lénìí tí ọ̀pọ̀lọpọ̀ mùsíbà kan àbí èkejì tó ń kàn. Ó ní kí wọ́n lọ béèrè lọ́wọ́ wọn lórí àwọn ìwà tí wọ́n ti fò fún àwọn ọkọ wọn láyé àtijọ́. Ó ní ìfọ̀kànbalẹ̀ eléyìí tí ó tọ́ àti tó yẹ ní kí gbogbo ọkọ àti ìyàwó kí wọ́n ní pẹ̀lú ara wọn, kí wọ́n sì gbìyànjú láti máa wà ní ìmọ́tótó fúnra wọn kí ètò ìfẹ́ yìí kó lè bá tẹ̀síwájú tó ti àtẹ̀yìnwá lọ. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ní kalẹ̀ láti fi ìjókòó yá àfa oníwàásí sí níbi wáàsí ọ̀hún bẹ̀rẹ̀ látòrí Alhaji Fatai Aro, aláṣẹ iléeṣẹ́ Aro Ifis, pẹ̀lú ọ̀gbẹ́ni Tọ́líyàtù Salawudeen tí gbogbo yìí mọ̀ sí Mayashawu, tó fi dórí aṣojú fún ọ̀gbẹ́ni Abdulrasheed Mọ́kànjú Káyọ̀dé tó láǹfààní láti fi èèyàn ránṣẹ́ síbẹ̀. Kàásùmù ṣẹlẹ̀ tó ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV, Wàsíù Adédèjì tí gbogbo yìí mọ̀ sí Pablo ló gbàwòrán sílẹ̀ pẹ̀lú Abdulateef Kọ̀wíù tí gbogbo yìí mọ̀ sí MC Folo.